Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
But for those siblings, and I'm very sure the children might not, but for those siblings, oh, tó ju fídíò yẹn síta, they didn't do it in good faith. They were not even mourning, they were not grieving, they were not in pains, because that was less than 24 hours. Somebody said everyone should report the video. Maybe that will be, if you report, it will affect the page of the people that posted it. So reporting might not be good. They will think you are reporting because somebody has done, that page has done something bad. And they have not done something because I'm going to síta. So we can only appeal that people should please bring that video down. Àwọn oníràkàtíà, àwọn sibling rádaràda, àwọn sibling téèyàn gbọ́dọ̀ fi ṣàdúrà fún sibling, kéèyàn dálé ayé wá, ó better irú àwọn yẹn, ó better. A sister that was there for you, helping you, doing all those things. Ẹ wá gbé fídíò, ẹ jókòó, ẹ ṣe báyìí, ẹ wá ṣe bíi pé ó ń ṣèyàwó fọ́mọ, ẹ ń ya fọ́tò bíi pé ó ń ṣèyàwó fọ́mọ, ẹ ń ya fọ́tò bíi pé ó ń ṣe birthday, ẹ ń ṣe ya fọ́tò bíi pé ó ń ṣílé. Nonsense, nonsense. Everything is not for social media. Okay, the sister has a page. Okay, somebody said let people report the page of the sister that recorded the video. Hey, that one makes sense. I don't know her page. What is her page? What is the name of the page? Don't report her page, just the video. Video yẹn nìkan ni, so wọ́n á delete ẹ̀. Àwọn ọmọ ìyá Wùsá dédé. Àwọn ọmọ ìyá Wùsá dédé. Where is your love for your sister? Orí o TikTok ló wà. Okay, so video yẹn ni kẹ́ report, ìyẹn make sense. Ẹ lọ report ẹ lórí TikTok ńgbà yẹn. Then àwọn tó bá ní, people can reach out to them to please delete it. It's not something that you should distribute, except you ẹ̀yin náà bá ní, ẹ̀ bá ní àánú, tẹ́ bá láàánú. Such video should, it's not everything you monetize. It's not everything you want to make money from as a woman being. Ṣé ẹ jẹun ni before monetization? Ṣé ẹ jẹun ni tó wá fi jẹ́ pé àwọn anything tẹ́ bá ti rí ẹ̀ kàn gbé nǹkan tó máa pa àwọn tó jẹ́ family ẹnìyẹn lẹ́kún, tẹ́kún yẹn ò ní dá, ẹ̀ kàn gbé ẹ̀ dẹ̀ jù. Abeg, ẹ jẹ́ ká behave bí èèyàn náà. Òyìnbó tó gbé social media tá à ń copy, ó dé lẹ́ẹ̀kẹ́ lò tẹ́rí wọn tó ń jurú nǹkan bẹ́ẹ̀ yẹn síta. Tó bá jù síta, wọ́n máa cover àwọn ibì kan. That is why Facebook has this thing that you have to cover some things. Is for this is to respect that person, is to respect the person, is to respect the last moment, is to respect the vulnerable moment, is to respect their weakest, which anyone can be, any one of us. Ibi tí gbogbo wa máa kú sí kò sẹ́ni tó mọ̀, àsìkò tá a máa lọ kò sẹ́ni tó mọ̀, ibi tá a máa wá ń gbà tá a máa dákẹ́ kò sẹ́ni tó mọ̀. Ilé ayé, ilé asán. Ta ló sọ fún yín pé wá sílé ayé láti wá gbélé ayé forever? Ta ló sọ fún yín pé máa pé 80 àbẹ máa pé 90 kẹ́ tó lọ? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Àbí ńgbà tẹ́ ń bọ̀ láyé ṣe mọ̀ gbà yẹn? No, ẹ̀ mọ̀. So ìgbà tẹ́ máa lọ náà, ẹ̀ lè ever mọ̀ láyéláyé. Kò sí bí ẹ ṣe màdúrà gbà tó, kò sí. Nígbà tó bá tásìkò, ìgbà tí àkókò, kò sí ẹni tó mọ̀. Tó bá dẹ̀ yá, ó yá nìyẹn. Ẹ̀yin ni kẹ́ fọkàn, kẹ́ prepare, ẹ ṣe ayé rere, ẹ ṣe dáadáa, kí rere tẹ́ bá ṣe kó lè tọ̀ yín lẹ́yìn. Báwo ló ṣe máa tọ̀ yín lẹ́yìn? Nǹkan tẹ́ bá ṣe sílẹ̀ ní wọ́n máa fi sọ̀rọ̀ yín tẹ́ bá lọ. Nǹkan tẹ́ bá ṣe sílẹ̀ ní wọ́n máa fi sọ̀rọ̀ yín tẹ́ bá lọ. Àwáyé má lọ kankan ò sí, à kò sí ẹni tó fẹ́ yí pé àsìkò tóun bá rí bẹ́ẹ̀ yẹn kí gbogbo ayé máa rí òun. Kò ń ṣàsìkò tí gbogbo ayé ń rí. It's strictly meant for the family. Òun ló fi jẹ́ pé láyé àtijọ́, before the advent of camera phone and social media, tí èèyàn bá kú, is the family of the people that will take the video and the this thing, and after everything they hand it over to them, they to do it as they want. Ẹ jẹ́ ká máa láàánú. And for content creators, ẹ̀yin náà ẹ láàánú díẹ̀.
But the fact that some family throw some nonsense on social media should not give you, should not make you redistribute it. Same thing is going on with Junior Pope and many others. Family comes in to steal what they have. Is Junior Pope having issues? The wife? Jayola Agbeke. Somebody has put at TikTok page. Kíní yẹn nìkan, fídíò yẹn nìkan ni kẹ́ report. Ẹ má report page ẹ̀. The video alone, so that òun náà lè pull it down. So èmi ò sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi ò sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. It's not something I want to stay, and no matter what they say about it, no matter what they update, àfi tó bá necessary, which I don't think. The wife, the family left the wife off the obituary. Ṣebí Igbo ni wọ́n, àwọn Igbo kíní tí wọ́n máa ń lè widowhood, wọ́n máa ń le gan. Widowhood àwọn Igbos tí wọ́n máa tún ó yàtọ̀. So I don't know why she was left out. I don't know what happened. So, and crying, crying or shouting may not sort it and may even make things worse for her. So this is why it's one of the reason why a woman, honestly, and men, ṣe rí ẹ̀yin ọkùnrin, no matter your tribe, no matter where you are coming from, this is the era. Eh? This is the era where you think of your children than anything. Hey, hey, have a will ready, no matter your tribe. Wọn kì í ṣe Igbo, ọmọ ìlú wo ni? Okay, she has deleted it. Good. Oh, better. Have a will. Nobody prays. You look at that Pope wife. Look at the children. Àwọn ọmọ yẹn yìí kéré gan o. Wọn ò gbọ́dọ̀ gba nǹkan kan lọ́wọ́ ẹ̀ because ó máa tọ́jú àwọn ọmọ yẹn o. Ó máa tọ́jú wọn o. Tán bá gba nǹkan lọ́wọ́ ẹ̀, she should go to court. Àfi tán bá fẹ́ra legally. Tán bá dẹ̀ fẹ́ra legally náà, there is a way she can fight it for the children, except she's not ready to fight it. Except she's not ready to fight. If she's ready to fight it, she's from Ondo. No, I mean Pope. The Pope gangan, where is he from? Accused of cheating. Ṣé ńgbà tó wà láyé àbí ńgbà tó kú? Ṣé ọkọ ẹ̀ bàjá ńgbà tó wà láyé pó cheat? Ṣọ́kọ ẹ̀ fílẹ̀ pó cheat? Tí ọkọ ò bá fílẹ̀, ìyàwó ẹ̀ yìí ni. Ṣèbó òun ló láwọn ọmọ? Àbó nǹkan ló lọ́mọ? Ṣé ó sọ pé nǹkan lòun lọ́mọ ni? Àbí was there reason for them to doubt the paternity of those children? Tí ò bá sí yẹn ń bẹ̀, you should go to okay, Pope is Igbo. Was there paternity issue lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ni? Àwọn ọmọ yẹn jọ gan now. Anyway, ẹ má jẹ́ àbẹ̀rẹ̀ topic ele. I really have to go now. For the Pope issue, is from Imo State. Ah, ṣe rí widowhood àwọn people yẹn le díẹ̀ o. The wife packed out. Ṣé, ah, hey, ṣe rí tribe kan wà, àwọn tribe kan wà, ẹ má bínú, I'm not tribalistic o. Ìṣọwọ́ tí àwọn kan àgbàdúrà Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ààrẹ má wulẹ̀ jẹ́ ká tiẹ̀ sọ, is not something that is good. Lámìdí Moses ò rí notification. Unfollow and follow back. When you follow back, click all the buttons for your notification, live video, post and everything. Then that way, nǹkan tí àwọn èèyàn ń sọ náà nìyẹn. Oh, Egbin Ọ̀run ló wá from Ondo State. Oh, okay. Àwọn Ondo, I don't know much. Àwọn Ondo lọ́kùnrin, at least from the family I married from Ondo, àwọn ni mo bímọ fún. I didn't have problem with them.
I never had any problem at all from them concerning property or whatever. No, I never did. And I think everything still boils down to the husband too. Ṣe rí, ọwọ́ ọkùnrin ni gbogbo kinní yẹn wà, not the family. If a man gives the family opportunity to maltreat, they will maltreat the wife. But if the husband does not give family room to maltreat, if he let them know that this is my wife, everything, we are together, and pàtàkì jùlọ, kọ́lọ̀ ń jẹ́ afẹ́ ọ̀rẹ́ wa lọ́kọ, kọ́lọ̀ ń jẹ́ ká fọ́rẹ́ wa lọ́kọ, ká má fọ̀tà, ká má fọkọ ọ̀rọ̀ tí ó yẹ pé a máa suspect wa. That is just the most important. If a man leaves, allows the family to take charge, they will take charge. But if the man is in charge and tell them pé ìyàwó mi lélẹ́yìí, mo ti fẹ́ yàwó, kò mean pé kò tọ́jú family àbí kò ní ṣe fún wọn, but there is boundary. But most men, our men, Nigerian men, wọn kì í draw boundary between immediate family and extended family. They don't draw lines. They just allow families to come in and do whatever they like, and they expect the wife to be. At the end of the day, I always look at people pé tó bá tàyàwó ẹ̀ lọ́pọ̀, bẹ́ẹ̀ ní tí bá ṣẹlẹ̀, àwọn ọmọ ẹ̀ náà máa jẹ̀yà. Bẹ́ẹ̀ ni àìmọye ọkùnrin tó lówó, nígbà tó bá lọ tán, àwọn ọmọ ẹ̀ máa ń jẹ̀yà ni. Kò sẹ́ni tó gbàdúrà, kò sẹ́ni tó fẹ́ kọ́kọ́ kú mọ́ òun lórí, kò fẹ́ kọ́kọ́ tètè lọ, because mo rí kan táwọn kan ń ṣe skit wèrè kan kiri wípé bàbá ló má tètè ń lọ, kí lérè tíyàwó ò tètè lọ, kí lérè tíyàwó ṣe kinní kan, ṣé ìyàwó ló pa wọ́n ni? No question ni. The husband didn't say why they went their separate way. Are they separated? Ṣé Pope and the wife are separated? Because I'm not really getting it. Ṣé wọ́n wà separated ni? Anyway, àgbà tó jìn sí kòtò ó fi kára yòókù lọ́gbọ́n. If a man expect, go and hear some people's story. They will tell you their father used to have money and that and that. And at the end of the day, when the man kpai, na then they suffer. Say no be say the man no get o, but because the families are totally in charge, na so dem drive mama with pikin, say this is our brother's property, this is our brother. A man is working for his immediate family, not for extended family. Extended family should work for their own. Bó ṣe wà nìyẹn. But if a man now sell him family free of charge for wife, I mean for family, he sell immediate family for wife, if anything happen, na the children go suffer. Na the children. The woman will find it tough o, but definitely it will limit the children moving forward too. So when you think you dey do your wife, we are not talking about Egbin Ọ̀run again. Ah, sọ̀rọ̀ Egbin Ọ̀run mọ́ àti sọ̀rọ̀ ẹ̀. When you now think say you wan punish your wife, or because you love your extended family, eh? You love your extended family pass your immediate family, which is your wife and your children, na you, na your children go suffer if anything happen. But all in all, nobody prays for anybody's spouse to die, either man or woman. But because this thing no dey tell anybody, this kpai, we no go know who e go take. E dey take wife, e dey take husband. Why many think say na women, say na men dey kpai most? So it's because women, they are vulnerable. A widow quickly identify herself in the public as a widow, but a widower don't identify themselves as a widower. You will be shocked there are lots of widowers outside as they are widows too. I don't know who took their census that think na men dey kpai, na men dey kpai more. I don't know who is taking that census, that they are doing skits abi whatever nonsense they are doing, and they say men are going before women. Who is telling? I know a lot of widowers. There are widowers as much as there are widows. But women are quick to identify themselves as widows. Men do not do that. So people tend to believe that there are more widows than widowers.
All in all, if couple no get head, when anything happen, na the grass go suffer am. It's as simple as ABC. Either na kpai or it's not kpai. When couple, two people marry themselves, their head no correct, they no know wetin dem want, they no know wetin dem want or wetin dem dey do, na the grass. Dem say when two elephant dey suffer, when dem dey fight, na grass dey suffer. Na so e be. E simple as ABC. Thank you everybody for joining me today. Hopefully corrections will be made. Hopefully people will learn from this. Hopefully our people will know not everything you throw on social media, especially this kind of a thing, people being in hospital at their vulnerable moment, except there is need to raise fund. On raising fund, it might be necessary. Outside that, it is not necessary. It is demeaning, it is devaluing, it is dehumanizing, it is every D you can ever call it, disgracing and everything, except there is need to raise fund. If it's not raising fund, stop bringing people's vulnerable moments outside. It is wrong. Thank you. Bye bye.